Èmi la ò ní í yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí. Èmi la ò ní í yọ̀ sí, ẹ bá mi gborin. Èmi la ò ní yọ̀ sí, governor Ọ̀ṣun ṣe bẹ́bẹ́. Èmi la ò ní í yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí. Èmi la ò ní í yọ̀ sí. Ah, inú mi dùn, ayọ̀ mi kún. Mo rí nǹkan tí mi ò rí rí ní ìlú Nàìjíríà. Ohun tí kí tẹ́ ṣe Nàìjíríà nìkan o, káàkiri gbogbo orílẹ̀-èdè tí Ọlọ́run dá. Mo rí ohun tó jọ mí lójú, tó yà mí lẹ́nu. Governor Ọ̀ṣun State, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ, wọ́n jẹ́wọ́ akíkanjú ènìyàn, wọ́n jẹ́wọ́ ẹni tó nífẹ̀ẹ́ onílé àti àlejò, wọ́n jẹ́wọ́ ẹni tó nífẹ̀ẹ́ àgbẹ̀, ẹni tó nífẹ̀ẹ́ sí wípé kí everybody wà òkè. Governor Ọ̀ṣun State, Governor Adeleke, mo gbé fún yín bàbá, ẹ ṣé gan ni, ẹ ṣé gudugudu méje yáyá mẹ́fà. Èyí wà lẹ́ni kò sí nǹkan yẹn ọmọ Yorùbá. Wọ́n ní bájá bá lẹ́ni lẹ́yìn àpọ̀ bọ̀. Àwọn Ọ̀ṣun State mà lẹ́ni lẹ́yìn, wọ́n mà ti pọ̀ bọ̀. Ohun tí ò ṣẹlẹ̀ rí mà ṣẹlẹ̀, governor yìí mà ṣe bẹ̀bẹ̀. Ha! Ẹ jọ, ẹ bá mi máa pín lógúnlógún, ẹ bá mi máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá mi máa ṣe gbòsàgbòsà fún governor Ọ̀ṣun State, fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe, fún ìfọmọ ènìyàn wọn, fún gbogbo ohun tí wọ́n ṣe fún ìran ọmọ Yorùbá. Because téèyàn bá ti ṣe ìran Yorùbá kan lóore, gbogbo ọmọ Yorùbá ló ṣe lóore o. Ká má wàá sọ wípé wọ́n ṣe eléyìí tán fún gbogbo àwọn tí Ọ̀ṣun State. Ẹ̀yin tó Ọ̀ṣun State tẹ́ wà lẹ́yìn odi, ẹ jẹ́ tètè máa lọ lé, kóríire kó lè kárí everybody wa. Èmi ò dẹ́ ṣọmọ Ọ̀ṣun State no, so mi ò lè lọlé. Ọmọ Ìbàdàn ni mí. Bí ata bá ti gbọ́ pé Ṣèyí Mákindé náà ṣe títí wọn, bóyá mo lè lọlé ṣá. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ẹ má bínú pé mi ò kí yín pé ọwọ́ wo mo gbé wọlé. Orin ló bá dé, torí pé kí ni ara mi ò rírí. Mo rórí elégbè látẹ̀ eléyìí yà mí lẹ́nu, ó jọ mí lójú, ó kà màmá yéye. Tẹ bá gbọ́, ó kà màmá, ó kọjá bẹ́ẹ̀. Governor Ọ̀ṣun State, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Governor Ọ̀ṣun State, Governor Adeleke, ẹ bá mi máa share fún, ẹ bá mi hashtag wọn. Gbogbo ẹ̀yin APC, PDP, ẹ bá mi share fídíò, ẹ jẹ́ kó lọ kó wọ gbogbo ayé. Ẹ bá mi hashtag Governor Adeleke. Ṣé mo gbọ́dọ̀ bá ṣe ohun tí ò dáa, àwa yìí náà la máa pariwo. Ohun tá a sì fẹ́ kí wọ́n ṣe ni wípé kí wọ́n ṣe àánú fún àwa mẹ̀kúnnù, kí wọ́n bá wa sáyé dẹ̀rọ̀, kí wọ́n ṣe ohun tó dáa fún gbogbo ìran ọmọ aládé tí ń ṣe ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ ti ṣe nìyẹn, ó yẹ ká ṣe kí ni, ó yẹ ká yìn wọ́n. Wọ́n ní yìnyínyìnyín kẹ́ni ṣèmí, yìnyínyìnyín kẹ́ni ṣèmí. Governor Adeleke, ò ní kú, ò ní rùn, ẹ̀yin lẹ máa jẹrí ọ̀tá. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ọmọ aládé lẹ́kọ̀ọ́ tún òjì ọ̀rọ̀ rẹ o. Màá play fídíò oore tí Governor Adeleke tí wọ́n ṣe fún àwọn ọmọ Ọ̀ṣun State. Màá play fídíò yẹn kí gbogbo yín wò ó. Àmọ́ kí n tó play fídíò yẹn, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ bá mi share ètò yìí. Mo fẹ́ rán fídíò yìí níṣẹ́, iṣẹ́ ọlọ́gbọ́n onílàkàyè èèyàn sí ni. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wo fídíò yìí náà, mo fẹ́ kí ẹ bá mi fi àròjinlẹ̀ lórí fídíò yìí. Mo fẹ́ kẹ́ bá mi sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ bá mi sọ sí comment section. Mo fẹ́ kẹ́ fi ìmọ̀ tó ju ìmọ̀ lọ, kẹ́ fi gbé ọ̀rọ̀ náà, kẹ́ fi gbé yẹ̀wò pẹ̀lú iṣẹ́ ribiribi tí Governor Adeleke ṣe, pẹ̀lú oore ńlá bàǹtàbàǹtà tí Governor Ọ̀ṣun State tó ṣe fún àwọn títí Ọ̀ṣun State. Mo fẹ́ kẹ́ bá mi wò ó. Ojú tẹ wá fi wo fídíò, ojú yóò ní fọ́. Etí tẹ fi gbọ́ mi, etí yóò ní di. Ọwọ́ tẹ fi share fídíò mi, ẹ ní fi gba lẹ́tà ìbànújẹ́. Ayé ò ní dẹ̀mí yín légbodò, ayé ò ní ṣe yín bí ò ṣe wù yín, ayé ò ní sọ yín di rádaràda. Ẹ ní jẹ oúnjẹ ìkàsì, ẹ ní jẹ oúnjẹ ìpọ́njú, ẹ ní jẹ oúnjẹ korò, ẹ ní bá wọn wà láyé bí aláìsí. Aburú kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Ẹ wá gbójú ayọ̀ sókè, kẹ wá wo oore ńlá bàǹtàbàǹtà, kẹ wá wo ìjẹ́wọ́ ọmọ kan tí governor Ọ̀ṣun State jẹ́wọ́ ọmọ kan. Kẹ wá bá mi gbójú ayọ̀ sókè, kẹ wá bá mi wo oore ńlá tí wọ́n ṣe fún gbogbo ọmọ Ọ̀ṣun State. Bó ṣe ń ṣe fọ́kùnrin báyìí ni wọ́n ń ṣe fóbìnrin. Èyí wà lẹ́ni òsì nǹkan kí odidi governor kan kó dẹ̀ máa rántí wípé yes, ohun tó tọ́ sáwọn ọkùnrin lélẹ̀, Ohun tó tọ́ sí àwọn obìnrin lélẹ̀, kọ́ dẹ̀ máa fi ẹ̀tọ́ ará ìlú. Mi ò ríro eléyìí o. It shock me, it shock me gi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 . Kí wọ́n dẹ̀ máa fi ẹ̀tọ́ ará ìlú lé wọn lọ́wọ́ one by one. Nísìn, governor Ọ̀ṣun State, wọ́n ti ṣe bẹ́bẹ́, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún àwọn ọkùnrin Ọ̀ṣun State, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́wàá fún àwọn obìnrin Ọ̀ṣun State. Àwa ń retí tàwọn student o. Ó mo ṣe ní ẹ bá mi ṣe o, ẹ bá mi ṣí ètò yìí o, kọ́ má ṣe partial o, kí governor má ṣe partial o, kọ́ rántí wípé àwọn ọmọ school máa gba titi wọn o. Àwọn ọmọ tí ò dẹ̀ ń ṣe ọmọ school, kọ́ rántí pé child benefit ó tọ́ sí gbogbo àwọn ọmọ Ọ̀ṣun State as a citizen of Nigeria. Kí wọ́n jọ o, kọ́ bá wa pín kárí o. Ẹ bá ń gbójú ayọ̀ sókè, e go shock una. Ó máa shock yín wípé lè wà lẹ́ni ò sí nǹkan. Ẹ bá wa ṣí ẹ yìí tẹ́ bá wò mí for the first time, Lady K Ìfolúwa.
Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Gànjá, àwọn èyí dúpẹ́ lọ́wọ́ wọn o fún empowerment tí wọ́n ṣe. Wọ́n ṣe ti àkàndá lánàá, àdúpẹ́. Wọ́n tún ṣe ti àwọn obìnrin lónìí. Ẹ tètè lọ rèé gbìn o kẹrùn tó dé. Wọ́n ṣe tàwọn abìnrin lọ́la. Gómìnà wa ṣe dáadáa, wọ́n ṣe
Àwọn náà bá wọn dúpẹ́, àbá wọn dúpẹ́ o.
Wọ́n ṣe rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Wọ́n fún
Fẹ́ kí ebi ó pa mùsùlùmí. Àdúpẹ́ lọ́wọ́ wọn. Ìbò wọn ní second time yóò kún kẹ́kẹ́. Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Gànjá, àwọn èyí dúpẹ́ lọ́wọ́ wọn o fún empowerment tí wọ́n ṣe. Wọ́n ṣe ti àkàndá lánàá, àdúpẹ́. Wọ́n tún ṣe ti àwọn obìnrin lónìí. Ẹ tètè lọ rèé gbìn o kẹrùn tó dé. Wọ́n ṣe tàwọn abìnrin lọ́la. Gómìnà wa ṣe dáadáa, wọ́n ṣe
Àwọn náà bá wọn dúpẹ́, àbá wọn dúpẹ́ o.
Wọ́n ṣe rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fẹ́ kí ebi ó pa mùsùlùmí. Àdúpẹ́ lọ́wọ́ wọn. Ìbò wọn ní second time yóò kún kẹ́kẹ́.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ padà sórí ètò. Gómìnà, ẹ ṣé. Ẹ má bú mi o, ẹ má bú mi o, pé ṣé ohun tó bá dé nì. Ṣé mo wípé gbogbo àwọn tó wà ní fídíò yẹn, wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà? Kí ló dé tí Lady K náà wà ní dúpẹ́ lọ́wọ́ gómìnà? Kí ló dé tí mi ò ní ṣe sàdánkátà? Kí ló dé tí mi ò ní ké sí gbogbo ọmọ ọkọ lẹ kóòtù òjíire kẹ wá bá wa dúpẹ́ lọ́wọ́ gómìnà? Ẹ method ọpẹ́ táwọn tẹ̀ ń wò ní fídíò yẹn dú, method yẹn lèmi náà wá dú lọ́wọ́ gómìnà. Wọ́n ti ní bòyí ẹlẹ́ẹ̀kejì ó máa kún pẹ́pẹ́pẹ́. Ẹ wá bá mi bi gómìnà léèrè wípé èèyàn mélòó ló ní ilẹ̀ tó fẹ́ fi dáko tébi òfin nípa wọn mọ́ pẹ̀lú pákí, igi pákí. Wàhálà ti wà Nàìjíríà o. Oúnjẹ tó tọ́ sí mi màmá fífá já. Oúnjẹ tó tọ́ sọ́mọ màmá fífá já jẹ. Oúnjẹ tó tọ́ sí wa, ẹ màmá fífá já. Oúnjẹ tó tọ́ sọ́mọ, ẹ má fífá já jẹ. Oúnjẹ màálù, oúnjẹ Fúlàní lẹ̀ ń gbélé wa lọ́wọ́. Gómìnà Ọ̀ṣun State, oúnjẹ Fúlàní, káwa ló máa ṣe wàhálà fún Fúlàní. Àwọn tó gba pákí yẹn ń sìn igi pákí, igi pákí tó jẹ́ pé ṣe lọ́ máa ń ro dànù, igi pákí tó jẹ́ wípé nígbà tó bá wu ẹ̀gẹ́ orí ẹ̀ tán, èyí tó máa ró dànù, tó máa gé dànù, òun ló tún pọ̀ ju tó máa tún gbìn lọ́dún tó ń bọ̀ àbí lẹ́yìn oṣù bíi mélòó lọ. Òun ni governor Ọ̀ṣun State ń pín fún gbogbo àwọn aráàlú o, kọ́ lọ́ máa gbìn. Ìjẹ́ gbogbo aráàlú ló ní ilẹ̀ tí wọ́n fẹ́ fi gbin pákí sí? Wọ́n ní kébi má bàa pa wá. Ṣe rí pé wọ́n ṣe bẹ̀bẹ̀? Wọ́n ti mọ̀ wípé ebi ló ń pa wá, ìyà ló ń jẹ wá. Ohun tá a ṣe ń sọ fún ẹ̀yin tó jẹ́ wípé ariwo ebi ń pa yín lẹ́ẹ̀ pa kiri nìyẹn pé kẹ́ mèṣú ọ̀nù kẹ́ dákẹ́nu yín. Ariwo ebi ń pa wá kọ́ ló kù, ariwo ẹ fòpin sí ìjọba burúkú ni. Ẹ ń pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ebi ń pa yín, ebi ń pa yín. Ẹ sọ ìtọ́jú òtítọ́ rọ̀, ẹ sọ ohun tó ṣe kókó tó yẹ kẹ́ gbà lọ́wọ́ àwọn ìjọba burúkú wípé ẹ fẹ́ fi òpin sí ìwà ìbàjẹ́, ìwà olè tí gbogbo ìjọba ń wù. Gómìnà Adeleke, gómìnà Ọ̀ṣun State, wọ́n á máa náwó bí ẹlẹ́dà ní party, wọ́n á máa jójó sọnù kiri ìlú, wọ́n á máa jójó sọnù kiri ìlú. Ebi ń pa àwọn èèyàn, Fúlàní ò jẹ́ káwọn èèyàn gbádùn.
Olóko ò lè lóko, ọlọ́nà ò lè lọ́nà. Fúlàní ti sọ everybody di ẹni tó ń jókòó sílé, kò sẹ́ni tó lè ṣiṣẹ́ àgbẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Ó wá ń pín igi pákí, ó wá kà sínú inú ìdì, bóyá igi pákí 30 30. Ìdí kejì ti fẹ́ ẹnu burúkú yìí síta. Igi pákí bíi 30 30, ó wá fi empower gbogbo àwọn ará ìlú lọ o. Igi pákí ni gómìnà fi empower àwọn èèyàn ní Ọ̀ṣun State. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀rí pé ó tọ́pẹ́, ó màmá tọ́pẹ́ o. Òré gómìnà ó tọ́pẹ́, òré gómìnà tọ́pẹ́ o. Òré tí gómìnà Ọ̀ṣun State ṣe fún àwọn ará ìlú yìí, ó mà tọ́pẹ́, ó mà jọpẹ́ lọ. Ẹ rí pé pẹ̀lú dùnú àtayọ̀ ni wọ́n fi dúpẹ́. Èmi náà sì gbé dùnú àti ayọ̀ wọlé kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin ọmọ kan tẹ̀ kí ṣe ọmọ àlè, ẹ̀yin aláàánú mẹ̀kúnnù, because èmi ò láwọn olórí burúkú lórí platform tèmi. Olòṣì èèyàn ò kí ń wò mí, ìkà èèyàn ò kí ń wò mí, ẹni ègbé ẹni ìparun ò kí ń wò mí. Àwọn èèyàn yìí ló ń wo Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Gbogbo ẹ̀yẹ ní ìyẹn ní ẹ̀yẹ tẹ́ ń wò mí, kẹ́ wá wo ohun tó ṣẹlẹ̀, kẹ́ wá wo ohun tí wọ́n ṣe fún àwọn èèyàn. Àbọ̀dé kò sówó, gbogbo oúnjẹ wọn, ebi ń pa wá, òun ni wọ́n gbé pákí láwọn èèyàn lọ́wọ́ kọ́ lọ́ máa gbè yìí o. Ìjẹ́ ilẹ̀ tí àwọn èèyàn máa fi gbingi pákí, ìjẹ́ wọ́n ní ilẹ̀ yẹn? Ìbéèrè àkọ́kọ́, ṣé wọ́n ní ilẹ̀ tí wọ́n fẹ́ gbin pákí yẹn sí? Ìbéèrè ẹ̀kejì, ṣé pákí yẹn máa dàgbà lọ́wọ́ Fúlàní? Ṣé Fúlàní ò ní fi ẹran jẹ pákí lóko? Àbí irú ìyàwó lélẹ́yìí, káwọn ẹni ẹlẹ́ni ṣe wàhálà, kí wọ́n dààmú, kí wọ́n lọ máa gbin pákí, kí Fúlàní máa kó jẹ, kí Fúlàní máa jẹ pákí, káwọn ẹni ẹlẹ́ni wọ́n máa ṣe àṣedànù. Àwọn tẹ gbé pákí lé lọ́wọ́, èyí tó nílẹ̀, owó wo ló fẹ́ fún alágbàro tó fẹ́ bá fi ṣiṣẹ́ oko? Èló lọ́wọ́ ta pákí tẹ gbé ìyọ̀ lọ́wọ́? Wàláì, kí ni yóò fọ́ ni o? Ọlọ́run àlàyé ń gbọ́, ó fọ́ ni. Èló ló wá ta igi pákí yẹn? Nígbà tí ẹ bá máa gbọ́, tí wọ́n bá máa ka budget, ẹ bá mi hashtag governor Ọ̀ṣun State pé kó jọ torí Ọlọ́run, ẹ̀jẹ̀ tó rọ̀ lára wọn ló ń rọ̀ lára wa, kó yé fìyà jẹ àwọn àgbààgbà wa mọ́, kó wo tó ló mú àwọn èèyàn lára. Gbogbo ọpẹ́ tí a dùn yìí kò dénú. Àwa dúpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣeun ni, nítorí tàánú ẹ̀ dúró láéláé. Gbogbo ọpẹ́ táwọn people ń dún nínú fídíò yìí kò dénú, kò dé inú. Ọpẹ́ ẹ̀gàn ni, ọpẹ́ ìbànújẹ́ ló ń dùn. Governor Ọ̀ṣun State, tẹ bá máa ka bọ́jẹ̀tì owó tẹ fi empower àwọn farmer, àwọn àkàndá, ọlẹ́ ti ṣe tàwọn àkàndá lánàá. Ẹ jọ, kí lẹ ṣe fáwọn àkàndá? Kí lẹ ṣe fákọ? Kí lẹ ṣe fábo wọn? Why tẹ́yìn people yìí treat wa báyìí? Why tẹ́ ní bẹ̀rù Ọlọ́run? Why tẹ́ lè jókòó ẹ̀ ń gbé Bíbélì? Especially governor Ọ̀ṣun State, Reverend Father nìyẹn now, if I'm not mistaken. Ṣé bí Bíbélì yín ṣe kọ́ yín ní sà? Ẹ wò gbà tẹ́ fẹ́ débẹ̀, ìdùnnú àtayọ̀ làwọn tọ̀ṣun State fi welcome yín. Wọ́n rò pé ara máa dé àwọn, ara máa rọ àwọn ni. Ẹ wá gbé igi pákí like 30 30 pieces, ṣé ó tẹ̀ pé 30 tó wà nínú ìdí yẹn, ẹ wá gbélé àwọn ẹni ẹlẹ́ni lọ́wọ́. Ẹlẹ́ẹ̀tì empower wọn, ẹ ti dá wọn lọ́lá, ibi ò ní pa wọ́n mọ́. Ṣé mọye months tó máa take kí pákí yẹn tó jáde nínú ilẹ̀ ìyẹn tí Fúlàní bá jẹ? 6 months. So that 6 months yìí sì kọ́ lọ dúró, kébi máa pa wọ́n, kíyà máa jẹ wọ́n. Ẹ wò sùsù pẹ̀lú owó tẹ̀yìn àti àwọn tó kù yín tẹ ló ń donate kákàkiri sí church, kẹfì kọ́ food bank kákàkiri sí gbogbo state, kẹ kọ́ food bank, kẹ wá pálàṣẹ. And I'm very sure, ẹ̀yin èèyàn, ìyà tó ń jẹ wá ní Nàìjíríà, àwọn Nàìjíríà politicians ni. A kò máa mú tàwọn olówó yẹn mọ́ ni. Àwọn olówó kan wà, they are ready to help the poor masses, but wọn ò fẹ́ pọnmi sínú odò adágún. And you know the situation of Nigeria politicians.
Bí wọ́n ṣe ní owó tó, tó bá rí opportunity àti gba ₦100 lọ́wọ́ títí ẹ̀kọ́ jọmọ́ títí wọn, they will do that. That is why tó jẹ́ pé so many olówó in Nigeria, wọ́n hide ara wọn láti help àwọn èèyàn, because tíjọba bá ti lè rí sí pé ó gbowó fúlí sílẹ̀, ó ṣàánú àwọn èèyàn, ọmọ fi EFCC wá wá wábi tó ti rí owó ẹ̀. Àìmọye ni tó ní owó ní Nàìjíríà ìjọ àwọn Nàìjíríà politician lọ tí wọ́n ní orúkọ, tí wọ́n dẹ̀ ọ̀ra lẹ̀. Tó bá kọ̀ tí ríbi kan tó lè ṣoore yẹn sí secret, wọ́n ara ṣe underground, you will not know. Kí governor Ọ̀ṣun State kété wá ránṣẹ́ sí àwọn èèyàn yín àti bàbá Délékè tó lọ gbé ₦1 billion sí church, kẹ wá fi kọ́ food bank, kẹ wá kéde lórí social media, kí newspaper gbé wípé tó each local government fún food bank ti wà ń bẹ̀. Gbogbo èyí tó lówó bá bless, ẹ máa lọ donate síbẹ̀. Bí wọ́n ṣe ń ṣe l'abroad nìyẹn náà, tá fi ń jóúnjẹ ọ̀fẹ́. Governor Ọ̀ṣun State, gbogbo ẹ̀yin governor pátápátá, a máa pariwo oúnjẹ ọ̀fẹ́ là ń jẹ́ lu òyìnbó. Tá a bá dé food bank, ọ̀tọ̀ níbi tá a máa ti gbóúnjẹ, ọ̀tọ̀ níbi tá a máa ti gbaṣọ, ọ̀tọ̀ níbi tá a máa ti gba so many things. Bá ṣe máa ń kígbe ẹni yẹn. Ẹ jọ, ṣé kò sí owó tẹ́lẹ̀ fi ṣe fún wa Nàìjíríà ni? Ó wà. Ẹ jọ, ẹ̀yin people yìí, ẹ yé fìyà jẹ wá. Ẹ wá gbégi pákí, igi pákí, ẹ wá gbélé àwọn èèyàn lọ́wọ́ ẹlẹ́tì ẹ̀ bá wà wọn. At the end of the day, the year, the month, ẹ wá ṣe estimate, ẹ wá give a speech, ẹ wá announce pé tó ní Ọ̀ṣun State o, owó tí wọ́n fi empower àwọn àgbẹ̀ o, kíní kan trillion, owó tó fi empower àwọn àkàndá, kíní kan billion. Lórí irọ́. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọba tó dá ayé àti ọ̀run, ẹ bẹ̀rù ẹni tí gbogbo yín máa jíyìn fún ní ìkẹyìn ayé yín. Àwọn ẹni ẹlẹ́ni wọ́n ń gbé igi pákí kiri nínú ọjà láàrin street tó wá ṣe ẹ ṣe ẹ gbọ́ nǹkan tí àwọn nǹkan tí wọ́n lè ṣòfèsì wọ́n sọ. Wọ́n ní ìbò yín next tenure ó máa pé pérépéré. Òwe ló fi sọ. Gbogbo yín pátápátá, ẹni tó bá jáde tó bá lọ dìbò fún anybody mọ́ ní Nàìjíríà yẹn, ọmọ àlè ni. Á jẹ́ para àwọn tí iṣẹ́ burúkú tí wọ́n fi mú wọn níyè, mú wọn lọ́kàn tó dáhùn lára ẹ̀, òun ló máa tún bọ́ ta lọ di ìbò fún ẹ̀yin people yìí. Gbogbo àwọn celebrity Nàìjíríà, kí wọ́n máa donate jíjẹ múmu fún àwọn èèyàn. Gbogbo àwọn artist, actress, ẹni bá ní ike ọ̀dà rice gan ẹyọ kan, kó gbé lọ sí food bank, kó drop ẹ̀ síbẹ̀. Ẹni bá ní owó iṣu mẹ́ta, kó rà á lọ sí food bank, kó donate ẹ̀ síbẹ̀, káwọn èèyàn lọ máa gbà kó máa jẹ. Ó yà mí lẹ́nu níjọ́ wo bíbá yìí tí mo lọ sí food bank kan, wọ́n bi mí pé ṣé mo ní animal tí mò ń sìn ilé, wọ́n fẹ́ fún mi lóúnjẹ animal. Mo ní mi ò ní. Èyí ò tí ì oúnjẹ gbà Nàìjíríà o. Ìlú onílùú ni mo wà o. Ẹ̀yin Nàìjíríà politicians, ìka níyì o. You are òyìnbó wo mo fẹ́ lòun tẹ̀ ń ṣe fún wa ò dáa, ó báyọ̀ nínú jẹ́. Tó bá jẹ́ pé mò ń sin ajá àbí mò ń sin cat, ọ̀fẹ́ ni màá tún máa gba oúnjẹ fún wọn, gbogbo àwọn treatment tí màá máa lò fún wọn, kọ́ má lè lọ ní kòkòrò lára, kọ́ má lè káìsàn títí dórí hospital wọn, ọ̀fẹ́ ni màá máa gbà, ọ̀fẹ́ ni màá máa gbà. Ìjẹ́yàn oúnjẹ ọ̀fẹ́ gbà ní Nàìjíríà? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù àtúbọ̀tán, kẹ́ bẹ̀rù adániwáyé. Àwọn tẹ́ gbé igi pákílé lọ́wọ́, kí ló fẹ́ jẹ́ kígi pákí tó gbó kó tó di wípé ọmọ awú pákí? Ṣé security ti wà? Ṣé òfin ti wà? Ṣé Fúlàní ò ní jẹ́ kó ṣe àṣedànù? Ṣé wọ́n máa jèrè oko? Àìmọye àgbẹ̀ tó ṣiṣẹ́ oko tí Fúlàní ò jẹ́ kó jèrè oko. Àìmọye àgbẹ̀ tí Fúlàní ti sọdá aláàbò ara. Àìmọye àgbẹ̀ tí Fúlàní ti sọ di aláàbò ara lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ní ìlú Nàìjíríà. Gbogbo ẹlẹ́yin people yìí rí, ẹ dẹ̀ keep mute. Àti rí governor state kọ̀ọ̀kan kó bọ́ síta kó wá fight for the farmers. Àti rí ọba kọ̀ọ̀kan kó bọ́ síta kẹ́ wá bá wa jà fún gbogbo àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá.
Kóúnjẹ lè pọ̀ ní ilẹ̀ wa, kí gbogbo ẹ̀ má wọ́n gógógó. Kò sówó. Ẹ̀yin fún ara yín mọ̀ pé àwọn èèyàn ò rówó nílùú. Business tó jẹ́ wípé ní ìgbà kan, tó bá fi 100,000 ṣe business, wàá máa rí yẹn báyìí, wàá máa wo ọjà yẹn báyìí, ọkàn á dẹ̀ máa balẹ̀ pò ti dolówó. Láyé òde ìsín, tó bá fi ₦1 million ṣòwò, wàá tún máa wò fòìfòì ní pé ó tún kù kíní kan, ó tún kí kíní kan. Ọkàn ẹ̀ ò lè balẹ̀, ìfòró máa débẹ̀ ni. Tó bá fi ₦1 million ra ọjà nísìn, inú fún ọkàn fún ló máa wà, kò sí fọkànbalẹ̀ because oúnjẹ ti wọ́n jù. Wàá máa wọ pé báwo ni ọjà 1 million yóò ṣe ní irun, báwo ni mo ṣe tún máa rówó fira ilé, tún fira ilé, tún fira ilé síbẹ̀, tí màá dẹ̀ máa rí owó yọ ń bẹ̀ láti fi survive. Òun ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n wá ẹni tó máa ṣọṣẹ àwúrí, ọṣẹ ìtajà, ọṣẹ òṣòlẹ̀, ọṣẹ kìíní kan fún wọn kiri títì. Òun ló mú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n fi kó sí ọwọ́ àwọn 419, àwọn babaláwo èké, àwọn oníṣègùn ìkà, nítorí àtijẹ àti mú àti là. Igbá mi ò gbọ́dọ̀ rún, business mi ò gbọ́dọ̀ collapse, mi ò gbọ́dọ̀ má tà. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti dolóògùn sínú ayé. Pásítọ̀ gan ti dolóògùn sínú ayé. Àáfà ti dolóògùn kà sínú ayé. Oníṣẹ̀ṣe ti dẹni ibi sínú ayé láti pàṣẹ bẹ́ẹ̀ ṣe mú ayé lé ní, bẹ́ẹ̀ ṣe jẹ́ kí ayé kó rọrùn fún àwọn èèyàn láti gbé ní ìlú Nàìjíríà, bí ẹ ṣe ń fi ara ní àwọn èèyàn ní, bẹ́ẹ̀ ṣe ń sọ àwọn èèyàn sínú ìlà yìí lọ, bẹ́ẹ̀ ṣe ń fi owó lágbà àwọn èèyàn lójú. Ẹ ń ṣe wá, ẹ dẹ̀ fi hàn wá. Ẹ ń ní wá lára, ẹ fi hàn wá. Ẹ ń bà wá nínú jẹ́, fi hàn wá. Governor, gbogbo ìkà nìyí o. Ìkà òun ni gbogbo yín. Kò sí hospital. Gbogbo paracetamol ₦10 ó ti dọ̀ wọ́n gógó. Owó gbèsè ọkàn mi, gbèsè ní gbogbo ẹ̀ sìn. O ò lè lọ sí hospital sí yìí kọ́kọ́ ẹ̀ balẹ̀. Inú fún ọkàn fún ló máa wà. Ó dìgbà tó bá tó gbádùn kó tó lè sọ pé Olúwa ó ṣe, kó tó lè sùn, because wàá máa wo wípé treatment tó máa fún mi, ṣé kò tí expire? Ṣé bí gbogbo wa náà la rí tàlájì Oríyọmí Hamzat kọ́ lọ túbọ̀ wá dúró ti Alájì Oríyọmí Hamzat nìbàdàn? Ṣé bí gbogbo wa la rí case tó gbé wá sórí social media? Hospital fún yàn lóògùn tó ti expire, hospital fún wọn lábẹ́rẹ́ tó ti expire, ìyá yẹn dẹ̀ kú sí hospital. Dẹ̀ tún ṣe sọ fún wọn wípé òun ní right àti fún wọn wípé tí abẹ́rẹ́ àtògùn bá ti expire, àǹfààní ṣì wà láti lò fún 6 months. Mi ò gbọ́rú ẹ̀rí ní o tó jẹ́ pé àwọn oògùn mi, wọ́n máa sọ fún yín pé tó bá ti kù a week tó máa expire, ẹ stop àti máa lù, power ẹ ti máa reduce, kò ní ní agbára dáadáa mọ́. Tó máa sọ fún àwọn èèyàn pé ẹ stop ẹ ní lílò tó bá ti lè kù one week. Nigerian doctor sọ fún àwọn èèyàn, ìyá yẹn mà kú. Ó tún pe Alájọ Oríyọmí Hamzat, tún pé ó tún sọ fún Oríyọmí Hamzat wípé kó ní ìṣòlẹ̀ bí tó bá fẹ́ lọ, wípé tó nǹkan bá ti expire, tábẹ́rẹ́ bá expire, tó gùn expire, àwọn sì lè lò fún yàn ní 6 months tó ti expire. Who does that? Ibo ló ti ń ṣe irú ẹ̀? Ibo ló ti ń ṣe irú? Ara mi ò rí rí. Kó tọnu nílẹ̀ lẹ́bẹ̀ẹ́ yóò lè lọ síbẹ̀ kó kọ́ lọ ra oògùn anyhow ní pharmacy. O gbọ́dọ̀ mú prescription doctor àbí nọ́ọ̀sì, nọ́ọ̀sì tó dẹ̀ lẹ́sẹ̀ lẹ́ni, kì í ṣe nọ́ọ̀sì abẹ́lé o gbọ́dọ̀ mú dání. Ẹ wò wá ní Nàìjíríà, àwọn nọ́ọ̀sì abẹ́lé, ẹ wo bí wọ́n ṣe risk life ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú àwọn treatment. Nọ́ọ̀sì mi, 6 months ló fi kọ́ṣẹ́. Nọ́ọ̀sì mi kò kọ́ṣẹ́ jọdún kan lọ, ó ti gbàyànjá, ó ti dá dúró, ó ti lè treat èèyàn nìyẹn, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Kí ló fà? Kì í ṣe pé kóun kó fọ́dà mọ́, kì í ṣe pé kóun náà kó qualify, kó di doctor gidi, kó di nọ́ọ̀sì gidi. Kò ságbára ni, kò sí free education. Ìlú òyìnbó bá ṣe ń pariwo free education wà, free education wà, òótọ́ ni free education wà, but ó ní ọ̀nà kan tí wọ́n náà máa gbà fi pay ìjọba padà. But wọ́n sì ṣe kí ni? Wọ́n sì fún ẹ ní full support. Ìjẹ́ ìjọba Nàìjíríà fún àwọn èèyàn ní support pẹ̀lú ọ̀rọ̀ education? Ìjẹ́ yìí governor Nàìjíríà, governor state, each state, ìjẹ́ support àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ education? Gbogbo education tó ń pariwo pé free ni, free ni ní ìlú òyìnbó, kì í ṣe free, kì í ṣe free. Àfi tá a bá kàn tọ́ra wa. Àwọn ibì kan wà tó máa ti pay ẹ̀ back, but wàá pay ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn, ìfọkànbalẹ̀, fàájì. Ìwé máa wù ẹ́ kà, ìwé á wù ẹ́ kà.
Ẹ wo bí, ah, oh my God, oh my God, oh my God! Ẹ̀yin èèyàn, ìkà nìyí o. Ẹ̀yin Nigeria politician, ẹ̀ẹ́dẹ̀ jọ, ẹ ṣàánú wa, ẹ ṣàánú mẹ̀kúnnù. Orí tẹ gbé wáyé la gbé wáyé. Inú tó gbé yín sí fún oṣù 9, inú yẹn náà ni wọ́n gbé àwa náà sí. Ẹ̀yin lo aago 100 million, ẹ̀ wọ aṣọ 50 million, ẹ̀ wọ bàtà 20 million, ẹ wá gbé pákí, igi pákí. Kò ṣe pé bẹ́ẹ̀ ṣe gbégi yẹn fún wọn sìn, ẹ fún wọn lówó tó máa fi pe àwọn alágbàro. Kì í ṣe pé ẹni òkè ẹ̀yin tẹ́ bá nílẹ̀, this is government land, this is agriculture land tó jẹ́ ti government, ó yá, ẹ pín fún àwọn èèyàn ní punch by punch. Ṣe I understand bí mo ṣe pronounce ẹ? Má bínú o tí màá pronounce ẹ dáadáa. Ní punch by punch, ẹ ti understand bẹ́ẹ̀ yẹn. That is ìpele ìpele ìpele. Mi ò fi bẹ́ẹ̀ gùdù nínú Yorùbá yẹn láti pronounce ẹ̀. Ṣé báṣíbáṣí ni ká pè? Ó máa ti yé ẹ̀yin olóye tẹ́ ń wò mí, ṣe ìyá mi, ẹ̀yin bàbá mi. Kí wọ́n sọ pé òkè o, government land lélẹ̀, agriculture land ni, kọ́ wá divide ẹ̀ fún àwọn èèyàn, kọ́ fi boundary sí pé ibi títí tẹ́ máa dé ni ìwọ gbìn kan síbẹ̀, ibi títí tẹ́ máa dé ni ìwọ máa lò, kó máa fi gbìn kan. Kó máa sí yẹn, kó máa sí yẹn. Ìjẹ́ gbogbo àwọn tẹ́ gbé igi pákílé lọ́wọ́, ṣé gbogbo wọn lọ nílẹ̀ tó fẹ́ fi gbìn? Kẹ́ máa wẹ́nu lẹ̀, kẹ́ máa wẹ́nu ọkọ. Ṣe rí pé lè tọ́pẹ́ òjọpẹ́ lọ? Ọpẹ́ gidi ló yẹ ká dún lórí eléyìí. Governor Ọ̀ṣun State ṣe bẹbẹ, wọ́n ṣe ohun tó yani lẹ́nu tó ká màmá, wọ́n ṣe ohun tó yẹ ká gbóṣùbà fún wọn. Mélòó nínú àwọn ẹbí wọn ló ń dáko? Ẹ má bínú sáà bàbá mi, bàbá mi lẹ jẹ́. Mélòó nínú àwọn ẹbí yín ló ń dáko? Ìran Adeleke family nìkan ó bọ́ Ọ̀ṣun State yẹn fún àìmọye ọdún. Owó tẹ ní ní ìran yín, Adeleke family, owó tẹ ní, àrọ́mọdọ́mọ 20 wọn ò lè ná tán. Kọ́ máa ṣiṣẹ́, kọ́ máa ṣàbọ̀. Owó tí Davido nìkan gan ní, kọ́ máa ṣe anything, kọ́kọ́ máa sùn, kọ́ máa jí, kọ́ máa náwó, wọn ò lè ná tán tó máa fi dàgbà, tó máa fi dògbó. Ká má wàá sọ wípé ẹ tún ṣiṣẹ́ mọ́. Àwọn tó jólóṣèlú nínú yín, wọ́n tún gba owó àwa mẹ̀kúnnù tá à ní, tó jẹ́ pé owó tẹ́lọ̀mí máa fi bọ́ ọmọ ní ọ̀tún la kò ní, wọ́n tún gbà mọ́. Láwọn tó jẹ́ politicians nínú yín. Ìkànnì yín sá o, ẹ ṣe dáadáa o. Ṣùgbọ́n mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin Nigeria politicians, because a ti bá ayé jà àrèrè. Bóyá tá a bá tún bẹ̀rẹ̀ sí ní mú sí yín lára, tá à ń bẹ̀ yín, tá à ń yìn yín ní ọ̀tún, tá à ń yìn yín lósì, bóyá ẹ̀tẹ̀ tún change. Ṣùgbọ́n ẹ rántí wípé Bible sọ wípé ẹni tó bá wùwà èpè, tí wọ́n bá ṣe àdúrà fún, èpè ló máa jẹ́ titi ẹ̀. Ẹni tó bá wá wùwà àdúrà, tó bá ṣépè fún, àdúrà ní titi ẹ̀. So tá a bá kì yín, tá a yìn yín, tá a gbóṣùbà fún yín, tá a ṣe sàdánkátà fún yín, tá a gbóṣùbà fún yín, tá a ṣe sàdánkátà fún yín, Ọlọ́mọ tó jẹ́ titi yín nínú ẹ̀ o, Ọlọ́mọ tó jẹ́ titi yín níbẹ̀. Àtìgbà tẹ́tí dórí oyè governor Ọ̀ṣun State, mi ò tí gbọ́ wípé òkè o, àwọn government hospital tó wà lọ́ṣun State, ẹ renovate gbogbo ẹ̀, ẹ wá irinṣẹ́ kún irinṣẹ́ fún wọn, ẹ dẹ̀ supply wọn ní treatment tó péye gidi, kí treatment tó pọ̀ lọ́pọ̀ yanturu kó wà níbẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ àti gbọ́. Kàkà bẹ́ẹ̀, ijó láàrin yín tẹ̀ ń jó kiri. Ijó ni má jẹ́ mú mi, ẹ ṣáà jẹ́ ijó gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́. Níta ìṣe kiri nìyẹn. Ijó ni májẹ̀mú yín. Tẹ́ ẹ bá jó, nǹkan mi àṣẹlẹ̀ tó wà bínú sí yẹn. Ijó lẹ ṣáà jó kiri, májẹ̀mú yín nìyẹn. Ẹ̀yin àtọ́ lọ́run bí yá kí ni ẹ ṣe yàtọ̀ lọ́run ni bọ̀tí wẹ́mi sí ijó ni májẹ̀mú tèmi náà wájú Ọlọ́run mi, tó rọ́lọ́pẹ́ ni mí níwájú bàbá God. Ẹ jẹ́ bá wa ṣàtúnṣe. Ojú òní tí ìyá gàgà òní dá yín, àìsàn òní ṣe yín. Ṣé gbogbo àwọn tẹ bá wa pín igi pákí fún, igi pákí yẹn ò wúlò. Ẹ mọ̀nà tó lè gbà wúlò. Tẹ bá bá wa lé gbogbo Fúlàní kúrò nínú oko, tẹ bá bá wa provide irinṣẹ́ tó máa fi ṣiṣẹ́ àgbẹ̀ yẹn dáadáa, èyí tí ò bá nílẹ̀, gbogbo àwọn ibi tí gbó wà yẹn, kẹ kó katakata síbẹ̀, kó clear gbogbo ẹ̀ lọ, kẹ.
Kẹ wá pín fún àwọn èèyàn bóyá ẹ máa fi dáko, kẹ bá wọn ṣe fence sí yíká, kẹ wá pín, kẹ fi àmì ìdánimọ̀ ibi tó kò ní kálukú máa dé kó wà ń bẹ̀. Tẹ bá ṣe bẹ́ẹ̀ fún àwọn èèyàn, irú bẹ́ẹ̀ sọ wípé kébi má pa àwọn èèyàn mọ́ ló jẹ́ kẹ gbégi fún wọn kọ́ máa jẹ́gi. Bẹ́ẹ̀ ṣe ní kébi má pa àwọn èèyàn mọ́ lẹ ṣe fún wọn ní igi yẹn sìn. Irú igi yẹn sìn yìí, ó máa wúlò, á do oúnjẹ gidi. Kódà á kúrò ní igi pákí, á di rice, á di èlùbọ́, á di ẹ̀wà, á di búrẹ́dì. Wọ́n á róríṣiríṣi oúnjẹ gidi jẹ látara igi tẹgbélé wọn lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n láìsí yẹn, igi yẹn ò wúlò sà. Kẹ́dẹ̀ bá wọn ra katakata sínú àwọn ọgbà yẹn tó a máa fi clear iṣẹ́ oko. Àbígbà tó bá ṣe wàhálà ṣoko, owó wo ló fẹ́ fi ra oògùn? Ṣé wọ́n lówó lọ́wọ́ tó fẹ́ fi ra oògùn fi tọ́jú ara wọn? Gómìnà, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàtúnṣe ojú òní tí ẹ̀yin bàbá, ẹ má bínú, sẹ̀rẹ̀ tí mo kọ́ gbé wọlé bó ṣe gbà nìyẹn. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa yìí pé sẹ̀rẹ̀ làwọn náà fi kí gómìnà, òun lèmi náà ṣe gbé sẹ̀rẹ̀ wọlé pé mi ò ríru eléyìí. And it's true, mi ò parọ́, mi ò parọ́, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má bínú tí paparazzi yẹn bá pọ̀, ẹ má bínú, ẹ forí jì mí. Káta lè tó kíyàn lè dùn náà ni. So àwọn party, ẹ bá wa ṣí ẹ̀ fún wọn kí gbogbo wọn rí kọ́rí bá ṣe yín gómìnà pé ẹ ṣé o, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n ti torí aláìsùn wọn ṣe. It is well. Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ tèmi, the one and only baby of Yorùbá Nation. Ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube channel, ẹ tẹ notification bell. Ẹ̀yin náà ẹ bá wa pín, ẹ bá wa pín kí gbogbo àwọn ìkà kí wọ́n wò, tó bá jẹ́ ohun tó tọ́ sáwọn èèyàn ni wọ́n gbélé wọn lọ́wọ́, wọ́n ní ẹ lọ́ọ́ máa jẹ́gi. It is well. Ẹ bá wa pín wọn gbòòrò ayé, ojú òní tiwa. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, weather ń ba ṣẹ́rí, weather, especially weather tá wà ń sìn, ó ń ba skin jẹ́. Kò wá ṣe skin nìkan, ó ń ba ojú gan jẹ́. Ojú máa burn, ojú máa sè. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí face yín kó bàjẹ́, tẹ́ fẹ́ kí body yín kó bàjẹ́, tí ó máa ṣe ti kámẹ́rà, ẹ wo bójú mi ṣe rí ní gbogbo ẹ rí, kámẹ́rà ló sọ mí dà báyìí. Ẹ wo, ẹ pè mí lórí WhatsApp number mi, or kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care, kẹ́ lọ ra body cream, body soap, face cream, face soap. Ẹ wò mí bí mo ṣe wà. Ta ló lè sọ wípé láti bí 2 months ìsá ti tó 2 months? Yes, because láti last month òun ni face soap mi ti tán. Ẹ wo face mi, kò bàjẹ́ o. Ẹlòmíì tó bá lo product kan sáré tí ò bá rí lò láàrin 2 or 3 days, ara máa máa yún, ara máa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ ni. Face soap mi ti tán, face cleanser mi ti tán, wọ́n ti bá mi send mi, kò tí ì débi. Tó bá ti dé, màá wá display rẹ̀ lórí social media kí n tó bẹ̀rẹ̀ sí ní lò. But look at my face. Ẹlòmíà ní à cream lọ fi ń gbéra, kíní lọ fi ń gbéra. No, tẹ́ bá ti lo nǹkan tó dáa, ó máa wà ń bẹ̀ ni. Àfi tẹ́ bá tún wá lo nǹkan míì ló máa bàjẹ́. That is why tí mo ṣe regret gbogbo shampoo tí mo lò ńgbà tí mo kọ́kọ́ dé bíbà. Ká ní mo mọ̀ ní, but kò ṣeé ṣe kéèyàn wà kó má wẹ ọṣẹ. Mi ò lè ṣe. Even àárọ̀, alẹ́ ńgbà mi, alẹ́ ńgbà mi lọ ọṣẹ ni máa ń wẹ̀. Àárọ̀ mi ò mí ìṣe ọṣẹ ni. Alẹ́ mo máa wẹ ọṣẹ ńgbà mi, gbà mí mo dẹ̀ máa ṣọ́ra. So kéèyàn má wà wẹ ọṣẹ fún dídí 5 months, mi ò lè ṣe. Òun ló mú mi lọ lo àwọn shampoo tí mo lò tó padà wá bá mi ní body jẹ́ ńgbà tí mo ẹ̀ṣẹ̀ dé bíbà. But tẹ́ bá lè keep ẹ̀ bẹ́ẹ̀, kẹ́ má lò ó. Ẹ wò mí nísìn, body soap tí mo fi wẹ̀ ni mo fi fọ ojú mi. Look at my face, look at my skin. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún body yín ṣe, tí ẹ fẹ́ kára yín kó wà pa, kódà kí product yín tán for 2-3 months, kí skin yín má change, ẹ pè mí lórí WhatsApp number or kẹ́ text mi kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ ní ever ever regret pé ra product wọn. And product iléeṣẹ́ Danari Skin Care kì í ṣe product tó yẹ pé tẹ́ bá rà lóṣù yìí, next month ẹ tún máa rà. In a year, lè má ra jẹ́ mẹ́ta lọ abẹ́ méjì. In a year, ẹ lè má rà ju ẹ̀ẹ̀mejì abẹ́ mẹ́ta lọ, because ike ọṣẹ ìwẹ̀ wọn yẹn ó tóbi, ike body cream wọn ó tóbi, face cream nìkan ní kí ẹ kékèké. And bó ṣe kékeré yẹn náà, ẹ sì máa lo face cream ẹyọ kan, ẹ sì máa lo fún 3 months. Tí mo ṣe wà, mo sì ní face cream tí mò ń lò. Mi kàn ní face soap àti cleanser mọ́ ni, because the face soap is very small, kékèké báyìí ni mo máa ń display ní. Tó bá tún ti bá mi gbé dé sìn, màá tún display rẹ̀ lórí social media, gbogbo yá tún rí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo product tó dáa, Tó mú yes, tẹ́ ní regret wípé ẹ lo product, ẹ pè mí lórí WhatsApp number mi or kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Ṣé gbogbo face yín tó ti bàjẹ́ yẹn, mo assure yín pé gbogbo ẹ máa mú máa change face yín, ẹ máa proud of it. Ẹlòmíì kò lè gbé ojú lásán jáde àfi kó ṣọ́ powder mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Look at me, natural beauty is the best. Too much of makeup, ó máa ń gba beauty èèyàn. Too much of makeup. That is why from the beginning of my life, èmi ò like makeup. Tó bá ti kọjá eye pencil àti lipstick, that is my makeup. That two things, two things ni. Ẹlòmíì, owó tó yẹ kó fi ṣe nǹkan gẹ́gẹ́, makeup artist ló máa fi pay off the time because of face, torí ojú. A máa pe makeup artist ṣáá ní all the time. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn product, ọkùnrin lò, obìnrin lò. Àìmọye àwọn daddy daddy tó máa snap face wọn ránṣẹ́ pé, "Àlédìkẹ́, wo ojú mi, ṣáwọn cream yẹn lè ṣiṣẹ́ fèmí náà? Ṣó lè ṣe?" Tí máa ní yes, tí mo dẹ̀ ń direct wọn, tó lè máa padà get back sígbà, "Lady K, o ṣe o, mo ti lọ product yẹn, tó bá rójú mi nísìn, ṣé ni mo dàbí ọmọ tuntun," tí àwọn máa ṣẹ̀fẹ̀, tí mo máa fa àwọn bàbá yẹn ṣe yẹ̀yẹ́ pé àyè tí dọ́mọ tuntun nìyẹn o, kẹyà lọ́wọ́ òlu ẹlẹ́jẹ̀ tó bá ní tí mọ́mì bá gbẹ, ẹ má ní ẹ má jẹ́ kọ́ gbẹ, ẹ má jẹ́ kọ́ gbẹ, tá máa ṣẹ̀fẹ̀, tá máa ṣẹ̀fẹ̀. So kò sí ẹni tí ò lè lo àwọn product yẹn. Tún body yín ṣojú òní tìyìn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá ń yọ lẹ́nu, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí tummy yín kó flat, tẹ́ fẹ́ look smart, gbogbo ẹ̀yin tí diabetes bá ń ṣe, gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ́ orí yín lọ, ṣẹ́rí kíní yẹn kọ́ mọ̀ kí nǹkan ọmọkùnrin kéré jọjọ́ orí yín lọ, ó kọ́ mọ̀ gan. Ẹ máa rò pé bẹ́ẹ̀ ṣe máa wà nìyẹn, solution wà fún gbogbo ẹ̀yin tẹ́ lè ṣe dáadáa. Solution wà tẹ́ máa fi ṣe kíni, tẹ́ máa fi ṣe dáadáa. So ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n fún yín láwọn products tẹ́ máa lò, nǹkan ọmọkùnrin yín máa stretch jáde dáadáa, á tóbi dáadáa, á dẹ̀ ṣiṣẹ́ dáadáa. Kò tún wá ṣe kó tún tóbi kó tún máa wúlò, kó wúlò yẹn gangan, kẹtẹ kan lẹ̀ kó máa ṣe ah dédé dédé, ó kọ́ mi nílé ọmọ. Ìyẹn ló dáa, ìyẹn ló dáa. Kì í ṣe kẹ́kọ̀ọ́ jù sí kọ́ máa wò pé tẹ́kàlẹ̀ tẹ́kàlẹ̀. No, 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 gbogbo yẹn ò dáa. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ feel free, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ o TL Natural Herbal, bí tẹ́ ti máa rí solution sí gbogbo nǹkan tó bá ń ṣe yín nìyẹn. Jẹ̀díjẹ̀dí ò dáa fọkùnrin, kò dáa fóbìnrin. Ó máa ń jẹ́ kẹ́yìn ríro kó máa affect èèyàn. Ó tún máa, so many things ló máa ń dálẹ̀. Òun náà ló máa ń fa àìsàn ojú tí èèyàn bá ti ní diabetes. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, ẹ̀yin náà pè mí bákan náà, kẹ́ lọ ṣe investment ní iléeṣẹ́ Ọlábànjí Farm. Ọlábànjí Farm, ẹ lọ ṣe investment níbẹ̀. Mi fẹ́ kí program yìí kó gùn jù. Mo fi ọ̀nà Ọlọ́run bá bẹ̀ yín, ẹ support ministry mi, ẹ fún wa ní top up. Super sticker wà ń bẹ̀, ẹ bá wa fi sí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò pé àjẹ́ ìṣọwọ́ gúgúdú sílé díkẹ́, ẹ jẹ́ ṣàánú, ẹnu mi gbẹ. Ẹ mọ bó tẹnu bá ti gbẹ máa sọ, tí ó bá dẹ̀ gbẹ mi ní disturb ara mi, ẹnu ti gbẹ lọ́wọ́ ẹ̀ báyìí o. So ẹ lè request fún account number mi o. Ẹni Ọlọ́run bá bùkún bùn mi, ọmọ báyìí ní àtọ̀rọ̀. Ẹ ṣàánú baby, ojú òní tì yín, ire o.